Wọ́n ní ẹni mọ bí ọ̀rọ̀ máa wó sí, ọ̀tá ọlọ́rọ̀ ni. Ajá tó bá dẹ̀ máa sọnù kò ní gbọ́fẹ́ ọlọ́dẹ. Ẹni a wí fún, ọba jẹ́ ó gbọ́, ẹni a sọ̀rọ̀ fún, ọba jẹ́ ó gbà. Àwí ìgbọ́ àfọ̀ ògbà, òun ló mú ní kí ìka àbámọ̀ bẹnu. Àní kọ́mọdé kó má lọ dẹ́tẹ̀, ẹ jẹ́ kó dẹ́tẹ̀ tó bá ti lè dánu gbógbé. Ọkọ́ ń lérí sóko ẹran, oko ẹran náà ló padà fọkọ́ yà. Ìjímèrè ṣọ́gígùn kó má bàa gungi aládìí. Ṣèbí tí kèrègbè bá fọ́, ṣèbí yóò padà lẹ́yìn odò, àbí? Àbámọ̀ kìdẹ̀ ṣáájú, ẹ̀yìn làbámọ̀ máa ń gbé. Àwọn àgbà náà lọ́ tó wá bọ̀, wọ́n ní kokoko òun là ń rọ́fà adití. Kí adití lè bá a gbọ́rọ̀, òun la fi ń sọ̀rọ̀ létí ọmọ ẹ̀. Tọmọdé bá sọ pé òun mọ báńkúbá, kò lè mọ dínkùdì. Ọjọ́ kan báyìí ó ní afífìlà pínrín máa ń níyì mọ́, tó bá ti dijọ́ kejì, ológun burúkú mà ní. Gọ́ọ̀gọ́ kan ò dẹ̀ síbì kan, àfẹ́ní bá tira ẹ̀. Sórí ìwọ ọ̀nà mẹ́yìí, àwọn tó ń tì ẹ́ ló máa padà tì ẹ́ ṣe léṣe. Mo wí tó àwọn emotional online supporter ọ̀nà mẹ́ ń support ẹ̀ lódìlódì, wọ́n ṣàfẹ́ tì í pa. Ọ̀nà mẹ́ ló wá di ẹni tó ń fi Àjàdí Jamiu àmì Ọlọ́run, the local celebrity, ó wá fi ń trend lójoojúmọ́ online. Ó wá ń ṣe àwọn episode, ó wá sọ ọ̀rọ̀ event tó sọ pé ó ṣẹlẹ̀ láàárín òun àti Jamiu Àjàdí àmì Ọlọ́run, ó wá sọ di episode tó wá ń gé short ẹ̀, tó ń gé sunline, tó ń gé sunline. Ìwọ fẹ́ bà tèèyàn kan jẹ́ láti jẹ́ èèyàn, àbí ìwọ mọ̀ wípé ti Jamiu Àjàdí àmì Ọlọ́run àti gbogbo ìdílé ẹ̀ ló fẹ́ bàjẹ́ ni? Torí pé ìwọ fẹ́ gòkè, ìwọ fẹ́ bà tèèyàn kan jẹ́. Ṣé ìwọ náà mẹ́yìn o lè wá nǹkan bíi niche tó jẹ́ wípé kò ní ní í ṣe pẹ̀lú ó ń ba tèèyàn kan jẹ́, ó ń bá èèyàn kan lórúkọ jẹ́, ó ń bring èèyàn kan down, tí wọ́n rò pé ó fẹ́ fi gbéra ẹ sókè? Kò ṣeé ṣe. Ẹni bá tajà erùpẹ̀, yóò di ó di dandan kó gbowó òkúta. Kò ń ṣe dandan tó bá fẹ́ gòkè láyé kó bá tèèyàn jẹ́. Tó bá bá tèèyàn jẹ́ tó rò pé ó fẹ́ fi gòkè, inú ẹrọ̀fọ̀ ló máa padà já sí. Ṣùgbọ́n pé orí ilẹ̀ ẹlẹ́gbẹ̀rẹ̀fù ló wà tẹ́tẹ́lẹ̀ tó fẹ́ gòkè, ṣùgbọ́n pé struggle yìí máa rọrùn bọ̀, kó tí wá já sínú rà, kó wá ló fẹ́ gòkè, ṣùgbọ́n pé ṣòro ni ó wà já sínú rà. Ṣé eléyìí tí ìwọ náà mẹ́dẹ̀ wá ń ṣe kiri online yìí, ṣé ìwọ kò ti máa rí pé kí ni kò ti máa fira ẹ̀ hàn wípé ìwà burúkú ló ń wù báyìí, pé ìwọ gan fúnra rẹ ọmọ burúkú ni? Ṣé kò ti máa fi hàn pé nǹkan kan ò pa ìwọ àti àáfàá Jamiu Àjàdí àmì Ọlọ́run pọ̀? Ṣé o ti máa hùwà pé ọ̀nà àtijẹ ọ̀nà àtimu ló ń lé káàkiri báyìí? Ṣé o ti máa fi hàn pé hustler burúkú ni ẹ báyìí? Ìwọ ọ̀nà mi olóṣó yìí, ṣé o ti máa fẹ́ra ẹ hàn pé olóṣó ni ẹ́, o ò ní òbí rere? Ṣé gbogbo eléyìí tó ń ṣe yìí, ṣé àwọn òbí ẹ mọ̀? Ṣé ọmọ rere leléyìí báyìí? Ṣé ìwà ọmọ tó jáde nínú ilé rere ló ń wí? Kó kàn wo ṣùṣù, kó máa kúkú, kó máa kọ̀ǹkọ́ story nípa èèyàn kan torí bó ti jẹ́ àáfà. Adẹ̀ ti ń pariwo pé ọ̀rọ̀ àwọn àáfà ó ti ń dá wàhálà lẹ̀. Ọ̀rọ̀ àwọn àáfà àti ń sọ pé nígbó nígbó làágbóhùn sóko dìrú. Tí àparò bá fojú kan lóko, òkòkò òkòkò ló máa ń pa ọ̀gbẹ́ òkòkò. Pé kí ni kí a sọ Ìsìláàmù di àparò tẹ́pẹ́ tó bá ti fojú kan àwọn ọmọ káàárọ̀ òjíire tó jólóko, kó máa pa ọ̀gbẹ́ lókòkò lókòkò yẹn làwa ń sọ. Ìwọ wá fẹ́ trend on the back of that. Ìwọ ọ̀nà mẹ́ kó wá ṣe kí ni, kó wá tẹ ilẹ̀ báṣabàṣa, kó wá di celebrity. Àwọn ọmọ káàárọ̀ òjíire ló wá fẹ́ ṣe yẹn fún rárá. Ìlú yín, ilẹ̀ yín, àwọn ẹbí ẹ, àwọn mọ̀lẹ́bí ẹ, àwọn aráàlú ẹ ní kó lọ fi trend. Àwọn aráàlú ẹ ní kó lọ bà tiwọn jẹ́, nítorí pé kí ni, Ìsìláàmù làwa bá ní issue nílẹ̀ tiwa, ṣẹ̀ríà làbá ní problem nílẹ̀ tiwa, làwa fẹ́ léwọ̀gbẹ́. A kórìíra àwọn ọmọ káàárọ̀ òjíire tiwa, àwọn ò bá ti àwọn ọmọ wa jẹ́. Eléyìí tí ìwọ ọmọ mẹ́ ń wù níwà yìí, ìwà abatẹnijẹ́ ni, ìwà Jésíbẹ́lì ni, ìwà ìran yín ló ń wù. Ìwọ tí ó jẹ́ pé o ò sí nídìí kí nǹkan dáa, ìdí kí nǹkan bàjẹ́ ló wà, o fẹ́ bà tèèyàn kan jẹ́ kó wá gòkè. Kí ni n tó fẹ́ gbà léléyìí báyìí? Ṣé justice ló ń wá ni, àbí kí ni nǹkan tó ń torí ẹ̀ wá tó fi wá ń pariwo pé àáfàá Jamiu Àjàdí àmì Ọlọ́run ẹ? Ìwọ pàdé ẹ̀ ní hòtẹ́ẹ̀lì kan bí tó ti lọ wẹ̀ ní swimming pool, ìwọ fi odò lẹ̀, ò lọ wẹ̀ lódò, wàá gba swimming pool lọ lóòtẹ́ẹ̀lì, lọ ń wẹ̀ káàkiri hòtẹ́ẹ̀lì káàkiri. Ìwọ náà kàn gbọ́ sórí o máa ń rò, ẹ máa ń rò, ẹ̀yin generation yẹn máa ń rò pé bí ọpọlọ yín ṣe ti yòrò tó ti lọ́tọ́ ẹ pé wọ́n ti bastardize ọpọlọ yín bẹ́ẹ̀ ni pé ẹ̀ẹ́dẹ̀ mọ̀ tó yàtọ̀ tó sì mọ̀ ẹ̀ẹ́dẹ̀ mọ̀ tẹ̀ ń ṣe yẹn. Ẹ̀yin rò pé tẹ́ bá kàn ti wá rojọ́ yẹn, àwọn ọ̀dẹ̀ bíi ti tiẹ̀ àbáwọn ọ̀dẹ̀ bíi ti generation yín lẹ́yìn rò pé ó wà ń bí tó ń gbọ́rọ̀ yín, nítorí pé àwọn nǹkan tí ò dá ẹ ti normalize ẹ̀, àwọn ìwà burúkú ẹ ti normalize ẹ̀. Nígbà táwa yín dàgbà, wọn ò bí ọmọ 30 years gan dá kó fẹ́ náà rẹ̀ sọ pé òun lọ hòtẹ́ẹ̀lì ọlọ́ọ̀jì yẹn lọ́mọ ọkùnrin o. Thomas bọ́ sí obìnrin kó máa tẹ̀ ẹ́ bá sọ pé wọ́n gbé òun lọ hòtẹ́ẹ̀lì rí, kò ní ẹ́ bá sọ. Hòtẹ́ẹ̀lì jẹ́ ibi èèwọ̀ fọmọlúwàbí láti lọ. A rí àwọn tó ń lọ hòtẹ́ẹ̀lì bíi àwọn tó lọ hùwà panṣágà, ìwà àgbèrè.
Kò dẹ̀ sí ohun tó ń fò tẹ́ ẹ̀ ṣe tójú yẹn náà lọ. Lóòótọ́, primary reason tó fi dé hòtẹ́ẹ̀lì lẹ́ni pé tó bá rìnrìn àjò lọ ibì kan, ilẹ̀ ṣú ẹ níbi tẹ́ fẹ́ sùn sí, kẹ́ sùn síbẹ̀, kó bá lè jọ́ kejì kẹ́ kángára yín. Àmọ́ ṣé nǹkan ta torí ẹ̀ gbé kalẹ̀ gangan la wá ń lò fún yín? Àwọn òyìnbó tó ń gbé social media kalẹ̀, ṣé nǹkan tí wọ́n gbé social media kalẹ̀ fún ni ìwọ náà mẹ́ ń lò fún yín? Ṣé wọ́n gbé kalẹ̀ fún kẹ́ fi máa bá tèèyàn jẹ́ ni? Gbogbo tákàrà bá ti dé yín akáyín tiwa ní Áfíríkà, ó máa ń de gungun ni. Ìwọ fẹ́ mú social media, ó fẹ́ fi bá tèèyàn kan jẹ́ kí wọ́n lè gòkè. Ó sọ pé ẹ àáfàá Jamiu Àjàdí, àmì Ọlọ́run, ẹ ó fún ẹ ní ọṣẹ pé kó lọ wẹ̀. Ìwọ wá wẹ̀ ọṣẹ yẹn, ó wá ń dẹ́ ẹ láàmú pé kí ló tó ti wọṣẹ yẹn, tó táyé pé ó ti wọṣẹ yẹn ni wàá ti máa rí ọ̀nà àbáyọ nǹkan kan. Ìwọ dẹ̀ sọ pé òwẹ́ ọṣẹ yẹn kankan jọ, wọ́n fún ẹ lọ́ṣẹ òwẹ́, ọṣẹ tó fún ẹ dà ààrí. Ó sọ pé o transfer owó sí account ẹ 50,000, owó tó transfer sí ẹ, receipt ẹ dà ààrí. Ó sọ pé wọ́n transfer owó padà sí ẹ, receipt owó tó transfer padà sí ẹ, tó padà tó transfer fún ẹ, òun dà ààrí. Hòtẹ́ẹ̀ tó sọ pé ó tó ti ẹ lọ jọba ara yín pàdé, hòtẹ́ẹ̀ náà dà ààrí. Àmọ́ kí ni ìwọ ọmọ obìnrin bìnrin ọmọdé ààrẹ, kí ló ń wá káàkiri hòtẹ́ẹ̀ tó jẹ́ pé nígbà tí àwa yìí ń dàgbà, hòtẹ́ẹ̀ ò ń ṣe ibi tí èèyàn máa ní confidence láti wọ̀? Ẹ̀yin wá sọ hòtẹ́ẹ̀ di ibi tó yẹ pé wọ́n ti lọ ń ṣe nígbà tó yẹ pé iṣẹ́ olóṣó ló ń ṣe. Hòtẹ́ẹ̀ náà lẹ ti máa ń mú customer, bí hòtẹ́ẹ̀ bí hòtẹ́ẹ̀, bí spa bí spa, bí club bí club ni ó máa ṣe olóṣó. Kò síbi méjì tó fẹ́ máa rí yín. Àwọn wo dẹ̀ lẹ́ máa date? Tó bá ní kó lọ wo boyfriend ẹ̀ nísìn, tí boyfriend ò bá ń ṣọmọ yahoo, á jẹ́ àwọn tó ń ta gbaná àbí kójó lè àmì rọ̀bà ní boyfriend ẹ̀ ó jẹ́. Kò lè yẹnu mẹ́tẹ̀ẹ̀ta yẹn, nítorí pé ìlànà tó tọ̀ nígbèésí ayé ẹ̀ ni àwọn tó máa bá pàdé. Ìwọ ọmọbìnrin bìnrin, ó wá ń sọ pé ìwọ lọ hòtẹ́ẹ̀lì, ìwọ lọ swim. Ìgbà tó tún yá nínú another episode tó ṣe, kó lè mọ̀ pé mò ń follow ẹ back to back, mò ń follow story ẹ̀, mò ń bẹ analyse ẹ̀. Ìwọ sọ pé ẹ kọ́ sí ẹ ni pé ẹ fẹ́ swim tẹ́lẹ̀ ni, ẹ wá swim mọ́, ìwọ wá jókòó sí ibì kan, ẹ wá ń drink, ìwọ àtọ̀rẹ́ ẹ, nítorí pé ìwọ náà wò, ìwọ sọ pé ó lọ hòtẹ́ẹ̀lì lọ swim. Ó tún wá padà sọ nínú another video pé ìwọ lọ hòtẹ́ẹ̀lì lọ mutí pẹ̀lú àwọn ọ̀rẹ́ ẹ. Ibẹ̀ yẹn ti wá ń dá. Nígbà tó hòtẹ́ẹ̀lì ti ń dá, kí ló ń dúró ṣe ń bẹ̀? Ṣèbí tó bá ti ń dá yẹn náà lè bá ní customer wá gbé yín. Ṣé ẹni tó fẹ́ ná lóṣó, married man tó fẹ́ wá gbó lóṣó, fẹ́ lọ dó lóṣó lókè lóòtẹ́ẹ̀lì, ṣé ojú gbogbo èèyàn ló tó bá máa ṣe yẹn? Ṣòwò máa jẹ́ kẹ́mi bẹ̀rẹ̀ dá náà ni. Ẹ̀yin náà kẹ̀lẹ́ married men lẹ máa ń ṣọ́ káàkiri. Of course, single boy kọ́ wo ló máa gbé ọmọbìnrin tó máa lóun fẹ́ fún lówó láti dó rárá. Married men ló wò pé mi ní business pẹ̀lú ẹ, ó yà yọ̀ díẹ̀ kí sáré gbáko sí ìdẹ̀ fún ẹ lówó kó bá tiẹ̀ lọ. Gbogbo ẹ̀yin olóṣó yìí náà, àti celebrity ni o, àti èyí tí ò celebrity ni o, àti gbogbo yín tó jẹ́ single mother ni o, àti gbogbo yín tó jẹ́ pé ọ̀rọ̀ yín gan òyìnbá yín ni o, tẹ́jú obìnrin o, àwọn náà lọ ń do yín, tó ń fún yín lówó, tó ń ràn yín lọ́wọ́, tó ń bá yín sọ school àwọn ọmọ yín, tí wọ́n lè fún yín lówó tó máa là yín náà. Owó ìrànmù, owó tẹ́ pé ẹ̀yin fúnra yín lè tẹpá mọ́ṣẹ́ yín, kẹ́ ṣe kẹ́ ní jù bẹ́ẹ̀ yẹn lọ, tí dignity yín máa wà yín tact. Ẹ̀yin oníṣẹ́ yẹn, ẹ̀yin máa máa wá married man kan. Tẹ́ bá ti wọ pé, ah, for the fact that pé ilé wa married, ó dẹ̀ lè ní mọ́tò, ó dẹ̀ lè ní, definitely ó lè àfọ́ láti máa tọ́jú mi. Ṣé ìwọ ló máa gbé àbó family ẹ̀ ni? Àfi ọkùnrin tó bá ti ya wèrè, tó bá mọ tó ń ṣe, ló máa máa gbé yín. Tọkùnrin bá ń gbé yín gẹ̀gẹ̀, ó fẹ́ kí òbò yẹn kó máa constant lọ ni. Ó ṣe ń dó ẹ̀yẹn, ó fẹ́ kó máa constant lọ ni. Kò sí tó special lára ẹ̀. Ọkùnrin òun rí obìnrin tó ń ṣe ìyàwó ẹ̀ bí obìnrin, kó kàn do ẹni, kó bá tiẹ̀ lọ, kó dẹ̀ padà lọlé lọ bá yàwó àtọmọ ẹ̀. Ọkọ àtìyàwó lè wà oṣù 3 kó má dora wọn, ìfẹ́ wọn máa gbòòrò. Ìwọ láti ọjọ́ tó ti ń tẹ̀lé married man yìí káàkiri, ìjọ wo ni married man máa rí ẹ̀ tó ní do ẹ̀? Àwọn àbẹ̀lẹ̀ lọ́yẹ̀ tó wà wọn period, tó bá ti wà wọn period, má wà o. Kí ni ìtumọ̀ yẹn? Ìyàwó ilé tiẹ̀, wọ́n jọ ń sùn sórí bẹ́ẹ̀dì pẹ̀lú period, wọ́n jọ ń ṣe gbogbo nǹkan pẹ̀lú period, kò kórìíra ìyàwó ẹ̀ yẹn. Ìwọ tó bá máa sọ fún wọn pé ẹ ayé ọ̀yọ́ period wà ní àjọsọ ìta ní máa wà, tó bá ti next week kó máa bọ̀. Ìwọ náà dẹ̀ ti mọ̀ lójú ara tiẹ̀, ìwọ sì nígbàgbọ́ pé ó nífẹ̀ẹ́. Ṣé léyìí nífẹ̀ẹ́ àbóbó ẹnìkan ló fẹ́ dó? Kí ni ọ̀nà mẹ́lọ ṣe lóòótẹ́ tó ju pé ó lọ ọ́zù lọ, iṣẹ́ olóṣó ló lọ ṣe? Ìwọ ló sọ pé ó lọ wẹ̀, ìwọ àti Blessing. Ìgbà tó yá, ó sọ pé ẹ̀wẹ̀ ẹ lọ bẹ̀ lọ mutí ni. Ìwọ náà máa gbọ́ ọ̀rọ̀ tó ń sọ. Àwa ta ní làákàyè jù ẹ lọ, àwa ń bì tá à ń bí analyse tó ń sọ, tá à ń tú. Kò sẹ́ni tó purọ́ mọ́ ẹ, ń tó sọ jáde lẹ́nu là ń tú. Orí police station ń bẹ̀ ò lọ, online ló ti wá ṣe kíni, ló ti wá ń gbó bí ajá. Ó ti asáré lọ ṣerun tuntun, ó wá kun ètè, ó kun ojú, ó kun gbogbo ẹ̀, ó wá set ring light, ó wá ń sọ story tí ó ṣẹlẹ̀. Ìgbà tí mo tú láṣìírí pé olóṣó lọmọ eléyìí ni pé kí wọ́n lọ wo àwọn fídíò ẹ̀ lórí péèjì ẹ̀, ó sáré lọ ń wọṣọ dáadáa báyìí, ó wá ń sáré ṣe gbogbo ẹ̀ kán má lè máa fojú olóṣòwò jọ. Iṣẹ́ wo ló ń ṣe gan? Kí ni iṣẹ́ ẹ̀? Ìwé wo ló kà? Kò gbóyìnbó, broken English ló ń sọ. Kò ń ṣọmọ Yorùbá, ọmọ ọ̀ràn kíran ní òyìnbó kò gbọ́, broken English ló ń rò lẹ́nu. Ṣé ọmọ ilé wa responsible? Ṣe rí àwọn ọmọ olóbò pẹlẹbẹ, àwọn ọmọ olóbò kéékèèké yìí, wọ́n tẹ̀ máa ń rò pé àwọn gbọ́n jù wá lọ.
Ìfun ló wà nínú òròmọ adìyẹ tí àwòdì òkè ò mọ̀. Àìmọye irú ẹ tí mo ti dó ládùú pa. Ẹ̀yin ọmọ tí ẹ mọ̀ bó tọ́jú àwọn olóbò rúnrún, kẹ́míkà ti bòbó wọn jẹ́. Àwọn ọmọ tó jẹ́ pé ibi ojú òbó wọn báyìí, àwọn ìtàn ibi pàlàpàlà yẹn ó ti bàjẹ́, ó ti gíràn. Ṣé òbò nìyẹn? Kò ní jọ bí aràn, kò ní jọ bí iṣan, kò ní jọ bí pupa, kò ní jọ bí dúdú. Ibi àárín ìtàn níbi ojú òbò yẹn á kàn dá apá, ò ní mọ ohun tó jó bẹ́ẹ̀ yẹn. Rẹ̀ sí nǹkan méjì, ọwọ́ lílá ni. Oríṣiríṣi style, oríṣiríṣi ìtàn ló ń brush ìtàn wọn bẹ́ẹ̀, oríṣiríṣi style ló ń ṣe fún wọn. Ìyẹn ibẹ̀ ló ti wọ́n máa rí pé ah, mileage òbò eléyìí ti já. Tó bá ti ṣóbò, wàá kọ́kọ́ wọ ẹnu òbò yẹn, wàá wọ ẹnu ibẹ̀. Tó bá ti gíràn, ó ní bó ṣe máa ń gíràn fún àwọn tá a ti ní experience láti mọ bó ṣe ń lọ. Tó bá dẹ̀ ti wo tán yẹn náà, tó bá dẹ̀ ti wo, tó bá ti ṣóbò sókè, tó bá ti wo bí abẹ́ ibi imú ẹ̀ mọ́ bí eyeballs ẹ̀ mọ́ bí eyebrow ẹ̀ yẹn, ó ní message táwọn bẹ̀rẹ̀ máa ń pass. Ibẹ̀ ló ti máa mọ ọmọ tó wọ́n ti dó tiẹ̀ pa. Ọ̀nà mẹ́ wá fẹ́ fi ọmọ káàárọ̀ òjíire àtàtà, àáfàá Jamiu Àjàdí Àmì Ọlọ́run trend. Ǹjẹ́ ṣé o lè imagine pains tí ìyàwó Jamiu Àmì Ọlọ́run Àjàdí tó lè máa go through right now? Kò kàn ẹ́. Gbogbo èèyàn fi talent gidi wọ́n fi ń trend. Ìwọ fẹ́ bà ti ìdílé kan jẹ́ láti trend. Ìwọ náà kàn imagine àáfàá Jamiu Àmì Ọlọ́run, ó kàn lè máa wò pé tóun bá sú ẹ, ó máa jẹ́ kí o máa feel bẹ́ẹ̀ ni pé o popular, àti pé ọ̀rọ̀ Abdulrahman Bello alápàtà èèyàn Ìlọrin yẹn tó máa fà kí ó rò pé kóun tẹ̀ díẹ̀ lórí ọ̀rọ̀ yìí, tí ọ̀rọ̀ Ìlọrin yẹn má bàa tún lọ tún fa jù. Pẹ̀lú wípé ìwọ ọ̀nà mẹ́ o ò já mọ́ nǹkan kan nínú ayé, o ò wá láti ìran re, ìwé o ò kà, iṣẹ́ o ò kọ́, kí ló wá ń ṣe olóṣó? Ṣé kò fojú hàn ni? Ṣé tí Jamiu Àmì Ọlọ́run bá sùn ẹ́ ń sìn yìí, ṣé ìran baba ńlá kú bàbá tiẹ̀ lówó láti ṣẹjọ́? Ṣé wọn ò ní máa pariwo pé wọ́n fi ọwọ́ ọlá gbá àwọn lójú ni? Ṣé wọn ò ní máa pariwo pé àwọn àáfàá yìí ló ń dá wàhálà lẹ̀, àwọn àáfàá yìí ló ń dá fìtì náà lẹ̀, àwọn àáfàá yìí ló tún ń dà lúrú? Ọmọ tó wá béèrè pé ọmọ bo làáfàá, kó tó wá jẹ́ ọmọ Ìlọrin. Ìlọrin tá a mọ̀ pé alápàtà èèyàn ni wọ́n báyìí. Ìlọrin Àfọ̀njá tiwa, wọ́n ti sọ di Ìlọrin alápàtà èèyàn. Àwọn àáfàá ti sọ pé Kùránì ló ro tàwọn. Ìmájì kẹ́ máa sọ pé Kùránì ló rò. Ṣé orò àti Kùránì, orò ojú bàbá ńlá bàbá Kùránì lọ? Kò ní da fún Muhammadu Allah àti Kùránì. Kí ló kan ilẹ̀ káàrọ̀ òjíire pẹ̀lú Kùránì? Ìlọrin Àfọ̀njá, ilẹ̀ káàárọ̀ òjíire ní Ìlọrin. Ìgbà tí àwọn Fúlàní èṣù kọkú àwọn ìmọ̀le tán ti gba Ìlọrin kan lọ ti ń hùwà burúkú, ìwà jàgídíjàgan, ìwà apààyàn. Sórí mistake ẹyọ kan tí àáfàá Jamiu Àjàdí Àmì Ọlọ́run ṣe ni pé ó wà láòkó transfer owó sínú account ẹ̀ gangan, according to ìwọ náà mẹ́yìí o. Gbogbo ọ̀rọ̀ tó ń sọ, irọ́ ni a mọ̀, àmọ́ ká tẹ̀ wá sọ pé lóòótọ́ ni tó ń sọ. Tó bá yẹ pé Jamiu wà láòkó transfer owó sí account òun gan, bàbá ńlá mistake ló ṣe tó dẹ̀ fi lè allow kí ó transfer sí account òun. Tá bá tún ní ká fojú mi wò, ó ṣeé ṣe kó jẹ́ pé nǹkan tòótọ́ ló ń ṣe fún ẹ. Tó bá fẹ́ hùwà tí ò dáa fún ẹ, ṣé ó máa allow kó transfer owó sínú account òun ni? At least ẹni tó fẹ́ hùwà burúkú máa fẹ́ ta kété, kò ní fẹ́ ní nǹkan kan ṣe pẹ̀lú nǹkan yẹn, débi pé tí kàsálà bá bọ́ọ̀sì, ó lè bọ́ọ̀sì mọ́hun lórí. Ẹ jẹ́ ká tún fojú yẹn náà wò. Ẹyọ kan tó ní nìyẹn tó fi ń halẹ̀ mọ́ ọmọ ọlọ́mọ, ọmọlúwàbí tiwa, Àjàdí Jamiu Àmì Ọlọ́run, àáfà ńlá. Kí ni ìtumọ̀ ọ̀nà mẹ́gan? Kábà ní káwọ̀ túmọ̀ orúkọ ẹ̀, destroyer lóbìnrin ló ń jẹ́ bẹ́ẹ̀. Iṣẹ́ tí orí rẹ̀ pé kó wá ṣe láyé òun ló ń jẹ́ yìí, kó ṣáà máa destroy àwọn ọkùnrin káàkiri. Now, nǹkan tí ìwọ náà mẹ́wọ̀n mọ̀, jẹ́ kí n wá láàyè ẹ. Kí ni Quran 47:4 sọ pápápá? Ó ní faiza lakistum alẹ́zínà káfàrú fàdìrìbà àríkọ́bì àtà ìzá àzànàtùmùhùn fàṣọdù àlùwàsàkọ́fà ìmọ̀ ọmọ náà bá àdó wá ìmọ̀ fìdá àn àtàtàdán àlàhàìbò àwùzàrọ̀ hazálíkà wàláwù yasha Allahu la'antasara minhum walakin liyabluwa ba'dukum ba'din wallazina qutilu fi sabilillahi fala yudilla a'malahum. Kí ni ìtumọ̀ tó ń sọ ń bí báyìí? Àlá àwọn Júbìlì sí Muhammadu pé kí ni kó sọ fún àwọn ìmàle èṣù kọkú, àwọn ẹrú ẹ̀, àwọn ọmọlẹ́yìn Muhammadu pé kí ni pé tí ẹ bá pàdé ẹni tí ò nígbàgbọ́ nínú àlá bí ọ̀nà mẹ́ báyìí, ó ní kó máa dá wọn dùbúlẹ̀, kó máa kọ́ta là, kó máa yẹ kí ètò lòun, ó ní kó máa dúnbú wọn lógúnlógún. Àṣẹ lòún pa yín, ẹ máa dúnbú wọn lọ́gbọ̀n lọ́gbọ̀n. Ṣe rí ara ohun tá à ń sọ, àlá ò kí ń ṣe Ọlọ́run Ọba Elédùmarè lélẹ̀. Ṣé Ọlọ́run Ọba Elédùmarè lè máa pa àwọn ẹ̀dá tó dá sáyé láṣẹ pé ẹ kẹ máa kọjú ìjà síra yín tẹ́ bá ti pàdé àwọn tó nígbàgbọ́ nù? Wọnú kan jókòó lọ́kàn rẹ̀ sórí iṣu tẹ̀yìn àáfàá máa ń ní ni pé, àbẹ́yìn màlẹ́ máa ń ní ni pé, tí èèyàn bá ń là yín lójú láwọn àyè kan, ẹ tún máa ẹ ní ronú délẹ̀ lórí ọ̀rọ̀ yẹn, ẹ máa tún jọ́ǹpù sórí nǹkan míì.
Nítorí pé ara máa ń ja yín jẹ, orí máa ń sáré ta yín, ẹ̀ lè ronú, ẹ̀ fẹ́ ronú. Báwo ni Ọlọ́run tó lóun ló dá ayé òun ọ̀run, lòun dá gbogbo ohun tó wà níbẹ̀, ṣe máa máa sọ pé tí ẹ bá pàdé àwọn tí ò ní gbàgbọ́ nínú òun? Ṣé Ọlọ́run yẹn ló ṣe máa bẹ̀ yín ṣẹ́ ni? Ṣé kò mọ bó ṣe lè fọwọ́ ara ẹ̀ yanjú wọn ni? Muhammadu wa ń sọ fẹ́yìn pé o àlá àlá òun sọ Ọlọ́run, àlá ló ń sọ eléyìí fún Muhammadu nílùú Kùrẹ́ṣí pẹ̀lú àwọn ará Kùrẹ́ṣí wọn ní Mẹ́kà ní desert lọ́hùn. Kò kan ìwọ ọmọ káàárọ̀ ojíire, ìwọ ọmọ Yorùbá pàtàkì. Àmọ́ issue tẹ́ni ni pé wọ́n ti brainwash yín pé Ọlọ́run ni àlá, nítorí pé ẹ̀yin ń wò pé ẹ̀yin rú Kùránì kà tó ròyìn àlá, ẹ wá ń fi yẹn replace Ọlọ́run, wípé Ọlọ́run tá à ń sọ yìí kò síbi tẹ́ ti lè kà nípa ẹ̀. Bọ̀sórí Ọlọ́run tá à wá ń sọ, inú common sense ẹ lọ́lọ́run wà. Tó o bá fẹ́ mọ̀ pé Ọlọ́run wà lóòótọ́ lóòótọ́, ìwọ kàn jókòó kó máa dá ronú, má ronú lọ sínú Kùránì, ìwọ kàn máa ronú by nature, wàá máa rí pé àwọn kankan make sense, àwọn kankan ò make sense. Àwọn tó make sense, tí ò make sense yẹn, n tó jẹ́ kó máa mọ̀ yẹn, Ọlọ́run nìyẹn. Má jẹ́ kán tàn ẹ́ pé ìwé wo ni ẹ ti lè kà nípa Ọlọ́run, kán máa ní Bíbélì ni, kán máa ní Kùránì ni, bàbá ńlá àárọ̀ ni. Bíbélì ò ń ṣèwé Ọlọ́run, ìwé àwọn Júù ni. Kùránì ò ń ṣèwé Ọlọ́run, ìwé àwọn Kùrẹ́ṣì ni. Allah ò kí ń ṣe Ọlọ́run, àwọn Kùrẹ́ṣì ló mọ̀ nípa Allah. Allah dẹ̀ ti júwe ara ẹ̀ nínú Kùránì àtàdísì. Inú Kàábà yẹn lòun ń gbé, ibẹ̀ lòun wà. Ìdí nìyẹn táwọn ìmàle gbọ́dọ̀ ní lọ́kàn láti máa lọ ájì, láti lọ sọ pé àwọn lọ ilé Ọlọ́run. Ilé Ọlọ́run, kí ni ìtumọ̀ ilé Ọlọ́run? Ilé Ọlọ́run kọ́, ilé àlá, nítorí pé nínú Kàábà yẹn ni àlá yẹn wà, ibẹ̀ ló ń gbé. Ó dẹ̀ ti júwe ara ẹnu Kùránì bóun ṣe rí pé òun lójú ojú ajogun, ojú òun máa ń dẹ́rù bàyàn, òun dẹ̀ ní ìwo méjì lórí ṣaraṣara báyìí, àlá lójú ara ẹ̀ bẹ́ẹ̀. Ó dẹ̀ sọ pé kí ni òun lọ ọwọ́ ọ̀tún méjì lòun ní, apá òsì òun ò lọ́wọ́ ń bẹ̀. Nítorí ẹ̀ ní tẹ́ bá ń kànú Kùránì, tẹ́ bá kànú àdìsí, gbogbo tó wọn máa ń sọ fún yín, wọ́n máa sọ fún yín pé tẹ́ bá máa pàdé Ọlọ́run, pé apá ọ̀tún Ọlọ́run lẹ máa jókòó sí. O lè ẹ́fà gbọ́ rí pé kán sọ pé o máa jókòó sí apá òsì Ọlọ́run, nítorí pé wọ́n mọ̀ pé àlá yẹn o kò lápá òsì, apá ọ̀tún nìkan ló ní, ọwọ́ ẹ̀ méjèèjì apá ọ̀tún ló wà. So ibẹ̀ yẹn ló ti lè máa fọwọ́ kàn yín. Of course, kò sẹ́ni tó fẹ́ fọwọ́ kàn yín bẹ́ẹ̀ yẹn, torí pé kò sápá ń bẹ̀. So apá ọ̀tún méjì ló ní, ibẹ̀ ló wà. Àlá àdẹ̀kọ́ lọ́lọ́run, wọ́n ń kí àlá àbọ̀ Ọlọ́run lọ́rùn kẹ́yìn lè bá a máa gba Ọlọ́run gbọ́ nínú àlá yẹn dẹ̀kọ́ tọ̀tọ̀ ní. Ó ní inú Kàábà yẹn lòun wà, òun lójú ajogun, òun ní ìwo ṣaraṣara méjì lórí, ojú òun máa ń dẹ́rù bàyàn, òun lápá ọ̀tún méjì, òun lẹ́sẹ̀ pàǹpà. Ó dẹ̀ ní òun lẹ́pọ̀n ńlá, ẹ̀pọ̀n àlá 6 feet ni. Ó máa ń lọ mọ́ra ni bí àwọn sòmùrà ṣe máa ń wé láwàní mọ́rí yẹn, òun fi ń júwe bí ẹ̀pọ̀n àlá ṣe, bí àlá náà ṣe máa ń lọ ẹ̀pọ̀n ẹ̀ mọ́ra nìyẹn. Ó wá ní ẹsẹ̀ òun pàǹpà tóun níyì, tó bá di jọ́ ìgbéda àlẹ́kẹ́ àmọ́ táwọn ìmàlẹ́ bá jókòó sínú iná, òun máa wá gbé ẹsẹ̀ pàǹpà òun máa gbélé wọn mọ́lẹ̀ nínú iná yẹn, iná ọjà àná òun máa pariwo kàtí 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 kàtí, pé òun máa ṣó bóun ṣe wà pàáfù sí ìyẹn àlá yẹn rẹ jọ. Báwo ni Ọlọ́run tó lòun lòun dá ayé àtòun ọ̀run ló máa sọ pé òun máa gbẹ́sẹ̀ lé àwọn èèyàn mọ́lẹ̀ nínú iná jọ? Ṣé Ọlọ́run máa ń ṣe bí ni? Ṣebí dáadáa ni gbogbo tọ́lọ́run dá. Àlá ló máa ń wà burúkú, àlá ló máa de àwọn èèyàn síyàn, àlá ló máa ń pa àwọn èèyàn, ẹ̀jẹ̀ làlá máa ń mu. Ẹ̀ẹ̀kan lọ́dún ló máa ń ṣe àlá lẹ̀ nínú Kàábà yẹn nígbà hajj. Bàbá àti àbí ìyá àti ẹ tó ń lọ hajj ọdún yìí sì kò ní í dé, hajj 2025 kò ní í dé, nítorí pé kíni? Tó bá lọ, àlá ó náwó gun, àlá ó náwó gan, àlá ó mẹ́jẹ. Tí àlá bá mọ̀, wàá kàn rí pé tí ìyá ẹ̀ bàbá ẹ̀ bá máa dé láti hajj, máa dé sílé báyìí, wàá rí pé àìsàn complication akọ̀bẹ̀rẹ̀ sí jálù wọn ni, high blood pressure, bíi diabetes. Ìyá ẹ̀ kàn lè bẹ̀rẹ̀ sí yàgbẹ́, diarrhea. Wàá kàn gbọ́ pé alájà yàgbẹ́ kú odidi. Ìyá ẹ̀ tiẹ̀ kó lọ hajj kó dé, tó ti lọ gba táìtù arìnrìn àjò, torí tó ń jẹ́ alájà, alájà arìnrìn àjò lọ́kùnrin ló ń jẹ́ alájì, arìnrìn àjò lóbìnrin ló ń jẹ́ alájà. Tálájà ìyá ẹ̀ bá tó wá dé, tó ti dá arìnrìn àjò obìnrin, wàá kàn ní pé ìyá ẹ̀ kàn bẹ̀rẹ̀ sí yàgbẹ́ ni, nítorí pé complication burúkú là láti máa dà sínú gbèsè ayé ẹ̀. Ihun tí àìsàn tó yẹ pé kò sáà níyé yín ṣáà orí àìsàn yẹn, ìyá tẹ máa yàgbẹ́ kú ni. Kódà òkú ìyá ẹ̀ mi tí wọ́n ti tẹ́ ìyá ẹ̀ lẹ̀ sínú aṣọ funfun tó fẹ́ sín, òkú ìyá ẹ̀ ó tún máa yàgbẹ́ lọ. Àwọn ikú tó máa ń strange, tó máa ń strange láti máa pààyàn. Wàá kàn rí pé wọ́n tún di ìyá ẹ̀ lọ́ fi máa sọ pé ìríkùrí òkú ìyá Alákíá tó dì kalẹ̀ tó ń só ìyá Alákíá ẹ̀, àlá ló pa ìyá ẹ̀ ń sìn, tí wọ́n máa di òkú ẹ̀ kalẹ̀, ìyá ẹ̀ ó tún máa yàgbẹ́ níbi àwọn àfáà tí ń kírun sí lára. Ẹ máa gbọ́ tí òkú máa dún kùrù, ìgbẹ́ ìgbẹ́ olómi, ìyá ò máa yà mí tó tún dì sí. Àwọn ikú ẹ̀sìn, ikú yẹn yamayama ni Aláàfin máa ń pààyàn. Àwọn àfáà yẹn máa ń bò yín láṣìírí, wọ́n máa wá ẹsẹ̀ àdìsí kan, ẹsẹ̀ Kùránì kan láti lọ ikú oró, ikú ìyá tó pa bàbá àbí ìyá ẹ̀. Wọ́n wà máa lọ mọ́ pé ó ti ṣẹlẹ̀ láyà náà bí kan gbà kan, ó ti ṣẹlẹ̀ nǹkan. Ǹjẹ́ ṣé gbogbo tó ló ṣẹlẹ̀ yẹn, ṣé ilẹ̀ wa ló ti ṣẹlẹ̀? Nǹkan burúkú ilẹ̀ Mọ́kà ló ti máa ń ṣẹlẹ̀. Àní àwọn Lárúbáwá ni àwa, nǹkan burúkú kì í ṣẹlẹ̀ lọ́dọ̀ ti wá. Àlá ò kì í ṣe Ọlọ́run. Àlá ló ń sọ mí báyìí pé gbogbo ibikíbi tó bá ti gbá àwọn èèyàn tí ò nígbàgbọ́ nínú òun mú, bírú ọ̀nà mẹ́ báyìí tó wo ṣùṣù.
Tó fẹ́ bà àáfàá Jamiu Àjàdí àmì Ọlọ́run lórúkọ jẹ́. Allah ti pa gbogbo àwọn ìmàlẹ́ lẹ́yìn àṣẹ pé ibikíbi tó bá ti mú ẹ báyìí, kán dẹ́ dùbúlẹ̀, kán kọ́tàlà, kán kìtìlú ẹ̀, kán gé ẹ lórí dànù, nítorí pé kíni in tó ṣe yìí, ó tún máa fà kí àwọn other people máa wá láti wá máa drag àwọn ìmàlẹ́ báyìí. Allah ò fẹ́, Allah ò nífẹ̀ẹ́ sí káṣírí òun máa tú. Gbogbo nǹkan tá Allah bá ti ṣe, ó máa ń fẹ́ kó bò pé irú Jamiu àmì Ọlọ́run, ìwà tó sọ pé ó wù yìí sí, Allah fẹ́ káṣírí ẹ̀ bò ni, àmọ́ ìwọ fẹ́ tú láti ṣírí síta. Allah ti wá pa, Allah wá ní fọwọ́ ara ẹ̀ parí, torí pé Allah ò lè dá nǹkan kan, Allah ò rí nǹkan kan, ó kàn ránjú ẹ̀ lẹ́kọ̀ọ́ gbà ni. Allah ò mọ nǹkan kan, Allah kọ̀ wà ń bẹ̀ lásán ni wọ́n ti dè mọ́nu Kàábà, kò sí tó lè dá ṣe. Ó wá ń pa àwọn ẹrú tiẹ̀, ìyẹn àwọn ẹrú kú, ìyẹn àwọn ìmàle, àwọn mùsùlùmí láṣẹ pé kí ni, ibikíbi tí wọ́n ti gbá ẹ̀yìn tí tẹ́ ẹ̀ nígbàgbọ́ nú àlá, àbí tẹ́ ẹ̀ ń tẹnu àṣẹ, tẹ́ ẹ̀ ń tẹnu àbùkù lu àlá àti Muhammadu àti Kùránì àti àdìsí, onígbọ́kọ́ ṣe kí ni, ó ní kó máa kọ́tàlà, kó máa yẹ kìtù lóhùn. Ẹ bá wà wò pé ah, ẹ tí fẹ́ sáré kọ́tàlà, ẹ tí fẹ́ yí kìtù lóhùn, ẹ tí fẹ́ sáré gé lọ́rùn, ó ní kẹ́ gbé pamọ́, kẹ́ á máa béèrè ransom, kẹ́ máa béèrè owó, bí àwọn tó máa ń jíyàn gbé ṣe máa ń ṣe yẹn, tó máa lọ ń tọ́jú yàn pamọ́ síbi kan, tó máa ń béèrè owó, kẹ́ mú iye kan wá. Ẹ wo Muhammadu lẹ́dà àkọ́kọ́ tó kọ́kọ́ bẹ̀rẹ̀ àti kà lórí ìkànnì Ire TV láìmọye gbà. Ìwọ tó bá ṣe ń wọlé sórí ètò wa yìí, máa subscribe, kó máa share, kó máa comment, ká lè pọ́n bíbá. Ilé ìmọ̀ ló ń pè bí, ilé ìmọ̀ ló ń pè bí pẹ̀lú tá a pọ̀ bíbá. Ọ̀rọ̀ gidi, ọ̀rọ̀ pàtàkì là ń sọ ń bí. Àwa kì í kórìíra, àwa kì í ṣe tánàdì, àwa kì í bá tèèyàn jẹ́. Ní tó wà ní àdìsí Kùránì là ń tún bí gẹ́gẹ́ bí ó ṣe wà gẹ́lẹ́, yàtọ̀ sí ìtukùtù táwọn àáfàá ń tú fún yín. Àwọn àáfàá ò máa tú sánmọ̀ méje fún yín, ilẹ̀ méje. Ẹjùwọ́ náà kàn jókòó kó wò ó, níbo ni sánmọ̀ méje, ilẹ̀ méje wà nínú ilẹ̀ ayé yìí? Wọ́n sọ pé àti ó máa ń revolve around sun ni, ó ń revolve around moon ni, ló fà á tí òòrùn fi máa ń tanná wọlé. Tó bá dásìkò alẹ́, òṣùpá ó tanná wọlé, nítorí pé kí ni, ọ̀sán yẹn tí òòrùn tàn sí wa, time yẹn àti ó yí jù lọ síbi tí òòrùn wà ní, òòrùn kúrò níbi tó wà, òṣùpá ò kúrò níbi tó wà, ọjọ́ ránjú kalẹ̀ kò ń gbà síbẹ̀ ni. Time ìgbà tí àwa wà lóru, òṣùpá ló tàn sí àwa ń gbà yẹn. Ibi tí àti ti yí sí yẹn, àwọn tó wà ń bẹ̀ ní time yẹn, òòrùn ni wọ́n máa rí yẹn, ó jọ sàn lọ́dọ̀ tiwọn. Tí ọ̀dọ̀ tiwa á tún yí, á tún yí, á tún yí, á tún padà kọjú sóòrùn. Ibi tí wọ́n ti rí òòrùn lẹ́ẹ̀kan, ọ̀dọ̀ tiwa á ti wá ti yí ẹ̀yìn síbẹ̀, òṣùpá ni wọ́n máa rí ń bẹ̀. Wọ́n wá ní jọ, ibo ni sánmọ̀ méje àti ilẹ̀ méje wá wà? Ibẹ̀ tí ẹ̀kọ́ ni ọ̀rọ̀ ń lọ, àmọ́ ọ̀rọ̀ kàn débẹ̀ ni wọ́n wà máa pa àwọn irọ́ burúkú, imaginary irọ́, irọ́ fairy tale, irọ́, irọ́ tí ẹ̀yin ò ní lè process. Wọ́n á máa wá sọ ọ̀rọ̀ àlá fún yín ní, wọ́n máa gbé fún yín ní ńláńlá, wọ́n máa gbé fún yín ní heavy heavy, wọ́n máa gbé fún yín ní ọ̀nà tó ju làákàyè yín lọ. Lẹ máa fi wá nígbàgbọ́, lẹ máa dọ̀dẹ̀, lẹ máa di dummy, lẹ máa di zombie sójú ọ̀nà àlá. Tó bá kí n ṣe bẹ́ẹ̀, àlá sọ mí báyìí pé àwọn tí ò bá ti nígbàgbọ́ nínú òun, wípé kẹ́ lọ máa dènà dè wọ́n, kẹ́ máa pa wọ́n, kẹ́ máa gé wọn lọ́rùn, kọ́ta láyé tó lóhun ihun tí wọ́n ṣe fún ọ̀nà mélèlè tọwọ́ wọn bá tẹ̀ lórí ohun tó ń bá Jamiu Àjàdí àmì Ọlọ́run fà yìí. Allah wá sọ pé tẹ bá mọ̀ pé owó wà lọ́wọ́ wọn tẹ́ lè gbà, ẹ lọ gbé wọn pamọ́, ká má béèrè owó. Wípé kí ni ohun àlá, òun lè pààyàn tó bá ń wù ú, àmọ́ òun kàn fẹ́ fọwọ́ ara wọn pa ni, lòun fẹ́ tẹ̀sí ìgbàgbọ́ yín wò pé ǹjẹ́ ṣé ìwọ yìí ó jẹ́ ẹrú mi tòótọ́? Tó o bá jẹ́ ẹrú mi tòótọ́, ó yẹ kó lè máa pààyàn sójú ọ̀nà òun. Ó ní àjò tó fi pa ẹ̀yin àwọn ìmọ̀lẹ́ láṣẹ láti máa pa àwọn èèyàn tó ń ṣe onígbàgbọ́ lélẹ̀. So ìwọ ẹ̀yin ará ń tà ń sọ lélẹ̀, tí ẹ bá fi ṣèṣì gba ṣẹ̀ríà láàyè nínú ìlú wa, òfin burúkú tí wọ́n máa lò lélẹ́yìí. Ìwọ kan jókòó sí sẹ́yìn, ó sọ pé ó dáná sun Kùránì. Ìwọ kan sọ pé ó jókòó sọ́yọ́, ó dáná sun Kùránì. Ìwọ kan sọ pé ojú wà lẹ́kọ̀ọ́, ó dáná sun Kùránì. Verse tí wọ́n kà fún ilé tí wọ́n fi gé ẹ lórí, tẹ bá ṣàkíyèsí, táwọn Boko Haram bá jíyàn gbé, tó máa gbé lọ́nú igbó, wọ́n gbé Kùránì dání báyìí, wọ́n mú idà dání, wọ́n dẹ̀ gbé bọn dání, wọ́n wà máa ka ìtọ́ wà nù Kùránì jáde báyìí, wọ́n wàá fi hàn ẹni tí wọ́n fẹ́ padà tó fẹ́ gé lórí yẹn. Wọ́n wàá wá kà sí létí pé àwọn kọ́ ni àwọn ṣèdájọ́ yìí fún ẹ o, àwọn tẹ̀lé ọ̀rọ̀ Allah tó wà nù Kùránì làwọn fi ṣèdájọ́ ẹ fún ẹ ló fi géyàn lórí. Ní tí wọ́n ń gbé bọ̀ wá sílẹ̀ wa lélẹ̀ la fi ń pariwo pé nígbó nígbó là á gbóhùn sóko dìrò, àwọn ò gba Ìsìláàmù láàyè nílẹ̀ wa, ṣẹ̀ríà ó di gbóréré, àwọn ò fẹ́. Ìmọ̀ràn mi fún ìwọ ọmọ ọ̀nà mẹ́burúkú játijàti tó ń wíwòkúwì lórí ọ̀rọ̀ Jamiu Àjàdí àmì Ọlọ́run àfa ńlá. Ìmọ̀ràn mi fún ẹni pé àwọn ìmọ̀le wọn kì í dáríjì èèyàn, wọn ò mọ bó ṣe ń dáríjì èèyàn. Oró inú wọn ju ti asín lọ, oró inú wọn ju tejò lọ. Wọ́n máa ń tutọ́ dúdú sínú báyìí, wọ́n máa tún funfun jáde ni. Wọ́n mọ bó ṣe ń pretend pa, wọ́n máa fi ọ̀rọ̀ tútù, wọ́n fi máa gbé ẹ̀ ń pápá mọ́ra, ìṣe pẹ̀lẹ́ wọ́n máa fi gbé ẹ̀ ń pápá mọ́ra, àmọ́ irọ́ náà fẹ́ bá tiẹ̀ jẹ́ ni. Ó lè jọdún 10, wọ́n máa máa ṣọ́ ẹni, wọ́n padà get ẹ fún jákujàku tó ń sọ online yìí. By that time, Ojú àti kúrò lára ẹ̀ wọn, kódà àwọn tẹ̀ ní fura sí ẹni tó ṣe mọ nǹkan mi ni wọ́n máa lọ́mọ lẹ́sẹ̀ ńgbà yẹn. Àwọn tó mọ èèyàn silent jùlọ láyé ìyá àwọn ìmàle ni. Kódà tí ọwọ́ wọn bá tẹ̀, ó lè jẹ́ ẹni tó súnmọ́ ẹbí ìṣọ́run òun náà fi máa gẹ̀ẹ́tì ẹ̀ dànù. Wọ́n ní ìgbọràn ó sàn ju ẹbọ rúrú lọ. Àmọ́ lásìkò yìí, gbogbo yín rò lọ́kàn ara yín pé ẹ̀ṣẹ̀ yìí ṣé wù mùkọ́dà mọ́ álìmọ̀kọ mọ̀lẹ́ oníwàásí àgbáyé, bàbá àwọn dáadáa yìí kì í ṣèyàn rí o, àwọn support àmì Ọlọ́run ni o, ìgbà ìkòdò ìkòkò bàbá ṣáṣun ẹ̀. Àmọ́ onílàákàyè ẹ̀dá ni ọ̀rọ̀ mi máa yé. Abiyamọ ní everybody, àgbàdúrà kí ẹnìkọ̀ọ̀kan wá fojú sunkún ọmọ. Àmọ́ èyí tí ọ̀nà mẹ́ ń ṣe pẹ̀lú àáfàá Jamiu Àjàdí àmọ́ Ọlọ́run yìí, ó máa lẹ́yìn. Ẹni bá mọ̀ kó tètè kìlọ̀ fún. Tí wọ́n bá ti ń bú ẹtù, orí á máa tawó ni. Tí wọ́n bá ti ń sọ̀rọ̀ ìmọ̀le kan báyìí, orí máa máa ta gbogbo àwọn ìmọ̀le tó kù ni. Ká má wàá sọ wípé ẹrú àlá pàtàkì bí àáfàá Jamiu Àjàdí àmì Ọlọ́run yẹn, kódà àwọn fans ẹ̀ ló máa máa ṣọ́nà mẹ́ káàkiri láì bẹ̀ wọ́n níṣẹ́ o, tí wọ́n dẹ̀ máa ṣe léṣe dànù. Tó bá tẹ̀sí wá ṣe léṣe, ó má yìí dà ju kó ń ran níṣẹ́ dé tòrótòró lọ. Àbọ̀rọ̀ ó tó fọlọ́gbọ́n o. Kí eléyìí máa jẹ́ ẹ̀kan fún gbogbo ẹ̀yin ọ̀dọ́. Ẹ ṣọ́ra fún irú obìnrin tí ẹ bá máa bá dọ̀rẹ́. Majority wọ́n ń wá nǹkan ẹyọ kan ṣoṣo báyìí tí wọ́n fi máa trend ni, torí ọ̀pọ̀lọpọ̀ wọn ò jámọ́ nǹkan kan, olódo ni wọ́n, wọn ò ní talent kankan tó ju okó dídó lọ. Okó òun gan wọn ò mọ̀ ọdó, personal hygiene wọn ò ní. Èmi inú wọn, ibi tó ti yọ̀dí fún doggy báyìí pé kó gbá kó sí, wàá gbóòórùn tó ju òórùn lọ tó máa jáde wá láti inú ihò díẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ wọn, tissue ni wọ́n fi ń nùdí. Wọn ò ní lo ọṣẹ àti omi. Imagine kí obìnrin máa fi tissue nùdí lẹ́yìn ìgbẹ́. Ṣé tissue fífi nùdí lẹ́yìn ìgbẹ́, ṣó lè kó gbẹ tán? Pé wọ́n ti lẹ̀ èékánná bí èékánná àṣà, tó wọn ò lè rọ́wọ́ fi fọ̀dí. Ọmọbìnrin máa bọ́ pátá báyìí, òórùn máa jáde ń bẹ̀ ní òtẹ́ ní mo róòrùn tó jẹ́, torí pé kí ni? Tó bá yàgbẹ́, tissue ni ó fi nùdí. Tó bá tọ̀, tissue ni ó fi nùdí. Tó yẹ kó wábi tí omi àti ọṣẹ ti dá, kó fi fọ wò díẹ̀, kó kí kábọ̀ onú wò díẹ̀, kó fọ, kó gbẹ jáde, kó fọ, kó gbogbo ẹ̀ clean. Tó yẹ kí báyìí tó bá máa dé ilé báyìí, tó bá máa yọ̀dí sọ́kọ ẹ̀ báyìí, tó bá máa gbá kó sí, òórùn pleasant òórùn ni ó jáde ń bẹ̀. Ọkùnrin á máa gbóòórùn òbò ìyàwó ẹ̀ báyìí pé, "Ah, òbò ìyàwó mi smell nice," torí bí Ọlọ́run ṣe design òbò, Ọlọ́run design ní ọ̀nà tó jẹ́ pé òbò lóòórùn, àmọ́ Ọlọ́run design ní ọ̀nà tó jẹ́ pé òórùn yẹn ó máa ń wà fanimorous, ó máa ń fààyàn mọ́ra ni. Ọlọ́run ò design òbò pé kó máa rùn bí ẹja yíyan, àbí kó máa rùn bí ẹja díndín, àbí kó máa rùn bí omi irú. Tó bá ti ń gbọ́rọ̀ àwọn òórùn burúkú bẹ́ẹ̀, infection ti wà bẹ́ẹ̀ nìyẹn. Ẹ̀yin ọ̀dọ́ sìn, ẹ̀yin òdó òórùn mọ́ ẹ̀ tiẹ̀ ní mú òórùn ẹ̀ mọ̀ bí òbò kan rùn àbí kò rùn. Èmi like òbò tó òórùn ẹ̀ bá dáa. Mo ti júwe irú òbò tèmi like fún yín: òbò pàǹpà, òbò fẹ̀rẹ̀gẹ̀dẹ̀, òbò sàlẹ̀, òbò tó thick, òbò tó máa ń dojú bolẹ̀. Irú òbò tèmi yàn láàyò ni òbò tó dúdú kirikiri, tí gbogbo etí ẹ̀ nípọn, tó nídọ̀ ní tèmi like nìyẹn. Ìwọ ọ̀dọ́, ìmọ̀ràn mi fún ẹ, tó bá mọ̀ wípé orí nǹkan jájẹ díẹ̀ lọ́kùnrin, òkú ẹ̀ dẹ́ ń lé, o fẹ́ gbá kó sóbò, wo, make sure pé o delete chat o, torí àwọn ọmọ yìí ya wèrè gan, wọ́n dẹ̀ wà kọ́rin, wọ́n wá very manipulative, wọ́n lè yí mọ́ ẹ lọ́wọ́ pé o fẹ́ fagídí bá àwọn lò pọ̀. Chat receipts ló máa save ẹ o. Àwọn ọmọ yìí fẹ́ trend by all means, wọ́n desperate gan o. Tí wọ́n bá dẹ̀ fẹ́ trend báyìí, ọkùnrin náà máa ń wá láti fi trend. Wọn ò ní fi obìnrin ẹgbẹ́ wọn trend láyé. Ó ti yí ẹ, so ẹ máa lo sense yín o. Àbọ̀ lásán fọmọlúwàbí o. Tó bá dẹ̀ jẹ́ pé ìwọ bá lé tó o fẹ́ yàn àlè, ṣọ́ra pẹ̀lú àlè tó máa yàn. Wá ọmọ tó ní tìjú. Make sure pé o leave traces fún voice note àbí regular phone calls kankan. Make all chat conversation formal. Máa maintain familiarity pẹ̀lú òbò ẹ. Àwọn ọmọ yìí ń ṣọ́ lapses tó wà nínú marriage ẹ. Ibi tí wọ́n ti dóbò yòó, tó ti rẹ̀, tó ti sú ẹ báyìí, tó ti wò pé kó sáré sun oorun one hour, tó ti sùn lọ, wàá kàn rí pé side chick ẹ ó ṣe fídíò ẹ ní òwò ni, àwa send ẹ síyàwó ẹ nínú ilé. Fóònù ẹ gan ló máa yà gan, fóònù ẹ gan ló máa lò tó máa fi yà ẹ, tó máa fi send ẹ síyàwó tẹ̀ nílé. Ó wá kó bóyá fẹ́ ṣàlàyé ara ẹ tó bá délé. Ìṣọ́yà ni wọ́n gbèrò rere kankan fọkùnrin. Ẹ̀yin ọkùnrin, side chick máa bá ti ń jẹ́ ni. Tẹ bá fẹ́ dóbò, ẹ dóbò nígboro, kí ẹ dẹ̀ má pàdé mọ́. At least ọmọlọ́mọge, how much, how much go collect? Sanwó fún, kò dẹ̀ dóbò, kó make sure pé o lo rọ́bà, kò dẹ̀ kẹ̀dẹ̀ má pàdé mọ́, kó má gba nọ́mbà. Kí ló dé? Kí ló ń keep side chick fún? Side chick máa dalé ẹ̀rọ, òfò ló máa padà gbẹ̀yìn yẹn. Tó bá ń keep side chick, wọ́ lọ máa kọ́ lẹ̀. Èmi kọ́ ni màá sọ fún ẹ pé kó má dóbò mi lẹ́yìn ìyàwó ẹ, o mọ ohun tó ń ṣe. Àmọ́ ìmọ̀ràn tèmi fún ẹ lélẹ́yìí, tó bá máa ṣe, fọgbọ́n ṣe, má keep side chick. Dóbò lẹ́ẹ̀kan, kó dẹ̀ jápa, kó dẹ̀ mọ̀ pé ẹni tó máa dó, ẹni tó ní tìjú ni, tó ní máa lé ẹ káàkiri, tó ní máa dọ́gbọ́n ṣọ́ ẹ kiri. Má dó àwọn tí ò níṣẹ́ àbáwọn kọ̀ọ̀kan, dó àwọn ọmọ tó nítumọ̀, kó àìmọye wọn ẹgbẹ́ àwọn náà kàn fẹ́ dókò ní dó wọn, kó ní kálukú yín ká má pàdé mọ́. Ọ̀nà mi olóṣó olóbò tẹ́ ń kọ bọ̀ jáwé nínú ìsọkúsọ ọ̀rọ̀ wá ṣẹ́ṣe àti kígbélé àwọn 1,000 ọ̀lẹ alápátínrín, akéwùtọrọ jẹ, akéwùdẹrú, Akéwù sọ sítórì, wọ́n máa wé láwà ní òfò, láwà ní ìyà, láwà ní àdánù káàkiri ìlú. Wọ́n máa gbé Kùránì òfò káàkiri àti ń kígbe lé wọn lórí pé kí ni kọ́ lọ wá ṣẹ́ṣe. Àwa yìí náà a lọ lé kéwú, àmọ́ kò sí nǹkan kan méjì ju irọ́ pípa nínú Ìsìláàmù lọ. Ń tán pè láàfáà nìyẹn. Tó bá ti ń gbọ́ tó ń pèèyàn pé àṣewù ńlá nǹkan kan, pathological liar ló ń jẹ́ ṣéwù. Àṣírí ibẹ̀ nìyẹn. Kò sí nǹkan tó ń jẹ́ ṣéwù tó ju onírọ́ lọ. Bó bá ṣe mọ̀rọ́ pa tó, tó ṣe mọ fàbú gbé kalẹ̀ tó náà, ṣe máa respect ẹ tó. Ìtàn fi máa ń ṣe ránkà déédéé fáwọn àwọn ṣéwù yẹn nìyẹn, nítorí pé ṣéwù irọ́ ni wọ́n. Wọ́n mọ irọ́ ńláńláńlá, fàbú ńláńlá pa, tó fi máa da orí irú, tó fi máa dalẹ̀ Yorùbá láàmú. Àjàdí Jamiu àmì Ọlọ́run ti wá, ọmọ Yorùbá àtàtà ni, ọmọ eléégún ni. Ìsìláàmù ni abálẹ́jọ́, kì í ṣe Jamiu. Ìsìláàmù ni a fẹ́ kó kúrò nílẹ̀ wa. Ọlọ́run dẹ̀ ti ń fún wa ṣe díẹ̀díẹ̀. Kì í ṣe pé kí a wá bá yé àwọn ọmọ wa jẹ́ nítorí pé a fẹ́ lé Ìsìláàmù kúrò nílẹ̀ wa. Eléyìí tá a wí léèní, Ọlọ́run yóò jẹ́ kó wúlò fún wa. Àwa la máa wá, ẹ̀yin la máa bá o. Subhana.